Ẹ̀yin tẹ́ ẹ̀ nítumọ̀ nú ayé, ẹ̀yin tẹ́ ẹ̀ contribute kankan sí growth Ògbómọ̀ṣọ́ rí, fún development of Ògbómọ̀ṣọ́ rí, ẹ wá dúró, ẹ wá ń pariwo, ẹ wá ń wíwìkúwìí. Ìmáàmù èé sọmọ ilé, kìí sọmọ kínní kan, àmọ́ inú ilé yín o iná lẹ ti pè é, inú ilé yín o iná lẹ ti rọmọ ológo, inú ilé yín lẹ ti ronú pé eléwo ló kù tá a lè lò tí gbogbo ayé ọmọ pa lọ́mọ gidi. Inú ilé yín lẹ ti rò wípé tá a bá lò máàmù yìí ha tí ń dán bẹbẹ lógùn State, tó bá dé yóò dá bẹbẹ jù bẹ́ẹ̀ lọ. Ṣé nítorí pé wọn ò fún yín lówó kọ́ ni? Ṣé nítorí pé wọn ò ra fóònù fún yín kọ́ ni? Kì í ṣe nítorí pé wọ́n rán ẹ fẹ́ lọ Mẹ́kà ẹni wọ́n ṣe international passport fún yín kọ́ ni? Èwo la àti ìgbọ́? Àwọn tó jẹ́ mùsùlùmí gidi, wọn ò ní rírú èèyàn bíi ìmáàmù tí ó rẹ̀sìn wọn lọ́wọ́, tó mọ tó yẹ at the right time, kí wọ́n wá sọ pé irú ìmáàmù ń làwọn fẹ́ lé lọ, torí pé kì í ṣẹ̀sìn lẹ gbé lọ́wọ́ ni, kì í sọ lọ́ọ̀nà ẹ̀sìn ni. Kọ́kọ́ gbé bẹ́ẹ̀ yẹ̀ wò ná. Is it possible ẹni tó ti ń ṣe ìmáàmù, tó ń ṣe civil defence, tó sì jọ̀gá, kọ́ wá kú ò lẹ́nu iṣẹ́ ibi tó ti ń ṣe ìmáàmù rẹ̀, tó sì ṣe civil defence ẹ̀, kọ́ wá lóun lọ nú ilé òǹlé, bóun lọ jẹ̀ máàmù ń bẹ̀, kóun sì fi sẹ́lẹ̀? Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò láàrin ara wa o. A tout for that matter. Bàbá tí ó mọ̀rọ̀ gbé kalẹ̀, bàbá téèyàn ò lè jí kó fi ṣàdúrà, bàbá tó yẹ pé èèyàn ò lè jí téèyàn kéèyàn ọgbọ́n gbàdúrà pé kéèyàn onírú rẹ̀ ń bàbá, bàbá tó jẹ́ pé ẹni Nàìjíríà kò tó rè sùn ni. Ìlú wa lajú ká máa gba irú àwọn riffraff báyẹn láyè láti wá máa direct nǹkan táwọn èèyàn ń fẹ́. Túbọ̀ tán yín, ẹ̀yìn yín bí ó ṣe rí, torí mọ̀ pé yín yín ò lè dà àfi tẹ́ ẹ bá ronú pìwàdà. Ọmọ inú yín ẹ tó ìmáàmù bí lọ́mọ, ẹ ń gbógun tọmọ yín, ẹ wá ń làágùn, ẹ wá sí rúgbọ̀n bí gbogbo ewúrẹ́ òfò, olórí ibú bàbá. Ẹ wà kó eyín yín tó jẹ́gẹ́jẹ́gẹ́ bíi tẹ́lẹ̀ mọ́sìnì tó ti bàjẹ́ ń, ẹ kó ẹ rí bí ẹran tí wọ́n sun, ẹ wà bọ́ta, ẹ mọ bọ́mọ nú yín, ọmọ yín ẹ ń bá fà á. You are disgrace to the society. You are disgrace to your own town. You are disgracing Ògbómọ̀ṣọ́ people. Torí àlè jáde ta ká máa fọwọ́ sọ̀yà pọ̀ mọ́ Ògbómọ̀ṣọ́ ni bàbá yìí. You are a useless man. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ máa ṣàkíyèsí àwọn tó máa ń pàtàn yìí o. Torí ilẹ̀ Yorùbá láti bá káwọn èèyàn wọ́ọ̀kù tàn mọ́yàn, ìtàn tẹ́ ẹ̀ máa ń pa rẹ̀ kí wọ́n sì parọ́ rẹ̀ mọ́ yín. Ilẹ̀ Yorùbá nìkan wọ́n ti ń ṣe.